Ẹ káàbọ̀ padà, ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí. Mo fẹ́ kí ẹ fojú inú wo ìlú kan tí ẹ̀rọ akáwòrán sílẹ̀ 50,000, ìyẹn 50,000 CCTV cameras ń ṣọ́ ní gbogbo ìgbà àti àkókò. Ìlú kan tí òye àtọwọ́dá, eyín AI, ti mọ orúkọ rẹ kí o tó sọdá òpópónà. Lẹ́yìn èyí, ẹ fi ojú inú wo ọkùnrin kan tó lè rìn gba àárín ìlú yìí kọjá gẹ́gẹ́ bí ẹ̀mí aláìní òjìji tí yálà ẹ̀rọ akáwòrán sílẹ̀ tàbí òye àtọwọ́dá kò lè rí rárá ní gbogbo ìgbà tí ó bá ń gba àárín ìlú yìí kọjá. Ní ìbẹ̀rẹ̀ fíìmù yìí, a rí ibùdó ẹ̀rọ akáwòrán sílẹ̀ ti òde òní ní ìlú kan tí wọ́n ń pè ní Macau. Àwọn ẹ̀rọ amóhùnmáwòrán fi hàn pé ọ̀nà àbáwọlé ilé ìfowópamọ́ kan dákẹ́ rọ́rọ́, ṣùgbọ́n ní tòótọ́ o, àwọn ọkùnrin mẹ́ta kan ń bẹ nínú ilé ìfowópamọ́ yìí. Olè ni wọ́n, ìgárá ọlọ́ṣà alọ́kólóhùn kígbe. Wọ́n lu ihò já sí àpótí owó ilé ìfowópamọ́ yìí. Ẹ bi mí pé báwo ni wọ́n ṣe ṣe tí ẹnìkan kan ò sì ṣàkíyèsí. Wọ́n ti ba ẹ̀rọ akáwòrán sílẹ̀ ilé ìfowópamọ́ yìí jẹ́ nípa fífi àwòrán atúmọ̀jẹ sí ojú rẹ̀ tí ó ń fi ojú ọ̀nà hàn bí ẹni pé kò sí ti ń ṣẹlẹ̀ níbẹ̀. Olórí ẹgbẹ́ àwọn olè ní ń jẹ́ fún Longsang, ògbóǹtarìgì apànìyàn sì ní pẹ̀lú, kì í lo ìbòjú o, bẹ́ẹ̀ ni àmì ní máa fi ń bá àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀. Àwọn olè yìí jí àmì àṣìde kan tí a lè pè ní cold wallet. Èyí ni bọ́tìnì àṣìde fún owó inú afẹ́fẹ́, èyún cryptocurrency tó tó bílíọ̀nù 1 dọ́là tí àwọn olè yìí wá jí. Kí àwọn ẹ̀ṣọ́ agbófinró tó mọ ohun tí ó ń ṣẹlẹ̀, nǹkan ti bàjẹ́. Fúù pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ti na pápá bora. Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ kàyéfì fún àwọn ẹ̀ṣọ́ agbófinró. Gbogbo ẹ̀rọ ọgbọ́n àgbélẹ̀rọ wọn já wọn kulẹ̀. Wọ́n rí i pé wọn ò nílò ẹ̀rọ ìgbàlódé láti ṣèwádìí irúfẹ́ àwọn olè báyìí, torí àgbà ọ̀jẹ̀ Ògúndábèdé, olórí àwọn olè ayé àtijọ́ ni ó wà ní ìdí rẹ̀. Ohun tí wọ́n nílò ni ènìyàn tí ó gbọ́n gẹ́gẹ́ bí olórí wọn, tí ọjọ́ orí wọn dẹ̀ fẹ́ tó bákan náà, ẹni tí ó lè ronú bí rẹ̀. Ìdí nìyí tí olórí àwọn ẹ̀ṣọ́ agbófinró yìí fi kàn sí òṣìṣẹ́ fẹ̀yìntì nínú àjọ ọ̀tẹlẹ̀múyẹ́, Wong Tak Chong lórúkọ rẹ̀. Ẹ̀yìn náà ni a rí Wong ní agbègbè bí ti ń darí àwọn ajá rẹ̀ kọjá lọ́nà. Wong jẹ́ ọkùnrin tí ó lè rí abẹ́rẹ́ nínú òkun nípa wíwo bí ènìyàn ṣe ń de okùn bàtà rẹ̀. Ó ti mọ̀ pé àwọn ẹ̀ṣọ́ agbófinró kọ̀ọ̀kan ń ṣọ́ òun, torí èyí ó fi ara rẹ̀ wọ̀n sí iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ agbófinró yìí. Báyìí ni olórí ẹ̀ṣọ́ agbófinró bẹ̀ pé ó wá ran àwọn lọ́wọ́. Ó gbà láti ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n lórí àdéhùn kan ni o, pé òun fúnra rẹ̀ ni yóò yan ẹgbẹ́ tí yóò bá a ṣiṣẹ́ láàárín àwọn ẹ̀ṣọ́ agbófinró yìí. Torí náà, kò yan àwọn tí ìrísí wọn jọ bí ẹni pé wọ́n ń ṣiṣẹ́ fún ẹ̀ṣọ́ agbófinró. Kàkà bẹ́ẹ̀, ó yan àwọn ẹ̀ṣọ́ agbófinró tí ìrísí wọn kò tilẹ̀ jọ ẹni ṣerú iṣẹ́ bẹ́ẹ̀. Lára àwọn tí ó yàn ní Shiguan, ẹ̀ṣọ́ agbófinró obìnrin kan tí ó jẹ́ ọmọ alábàáṣiṣẹ́ Wong tó kú lọ́dún 19 sẹ́yìn. Shiguan jẹ́ arábìnrin tí ó kúrú tó sì tún ní ara ṣékéré díẹ̀. Èyí á máa fà á ní ọ̀pọ̀ ìgbà tí àwọn akẹgbẹ́ rẹ̀ á sì fẹ́ máa ṣẹ̀rù bá. Àmọ́ Shiguan náà kì í gbà fún wọn o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni òun náà máa gúnlẹ̀ àti bá ọkùnrin tí ó bá rìn fín jà. Bó tilẹ̀ jẹ́ pé Wong yàn gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́ rẹ̀, inú rẹ̀ ò dùn sí Wong rárá, torí ó nígbàgbọ́ pé ìwà ìbìkítà rẹ̀ ló jẹ́ kí bàbá òun kú ní ẹnu iṣẹ́, torí bàbá rẹ̀ ní alábàáṣiṣẹ́ Wong tí ó kú nígbà tí àwọn méjèèjì jọ wà ní ẹnu iṣẹ́ ní ọdún 19 sẹ́yìn. Àmọ́ lẹ́yìn ìgbà díẹ̀ tí Wong ṣàlàyé ohun tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ náà fún Shiguan, ó yọ́nú sí arákùnrin náà, kò sì bínú sí i mọ́. Látìgbà náà ni ó ti ń fi tọkàntọkàn bá a ṣiṣẹ́. Wong dá ìyàrá iṣẹ́ kan sílẹ̀ tí kò sí ẹ̀rọ ìgbàlódé kankan nínú ẹ̀, àyàfi àwọn àwòrán pẹ̀lú ìwé atọ́ka amúnimọ̀nà, èyún map nìkan ni wọ́n fi ń ṣiṣẹ́ nínú yàrá iṣẹ́ yìí. Wong kọ́ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ní òfin mẹ́ta tó de iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ mú ṣinṣin. Àkọ́kọ́, bí o bá rí ẹnìkan nígbà mẹ́ta níbi ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta, kì í ṣe àjèjì, ẹni tí ń tẹ̀lé rẹ̀ ni. Ìkọlù àkọ́kọ́ ṣẹlẹ̀ láàárín ẹgbẹ́ adigunjalè Fu pẹ̀lú ẹgbẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ Wong ní ilé ìṣọ́ Macau, èyún Macau Tower. Ẹgbẹ́ adigunjalè Fu gbé ìgbésẹ̀ àtijalè ní ilé ìṣọ́ yìí. Ẹgbẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ Wong náà, wọn ò wọ aṣọ ẹ̀ṣọ́ agbófinró kí àwọn adigunjalè yìí má bàa dá wọn mọ̀. Àwọn kan wọ aṣọ bí arìnrìn-àjò, agbálẹ̀ ọjà àti àwọn tí ó ń ta oúnjẹ kiri láti má bàa fu ẹgbẹ́ adigunjalè Fu lára. Láìpẹ́, Wong rí ọkùnrin kan láàárín àwọn èrò tó wọ aṣọ òtútù tí ó nípọn, ṣùgbọ́n oorun ń mú, ó sì ń làágùn. Kí ló lè fa eléyìí? Kíá ni ó sọ fún Shiguan pé kí ó gbá tẹ̀lé ọkùnrin náà lẹ́yìn, àmọ́ kí ó má ṣe wojú rẹ̀ tààrà, kó sì má jẹ́ kí ó mọ̀ pé òun ń ṣọ́. Èyí ni Shiguan ṣe tí ó sì yege láti fojú Fu ọ̀daràn hàn látara omi tó wà nílẹ̀. Àwọn ẹgbẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yìí tó wà ní ilé iṣẹ́ wọn rí àwòrán yìí, wọ́n sì fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀daràn tí àwọn ń wá ní Fu. Àmọ́ o, ara fu Fu, torí ó ń yà á lẹ́nu pé kí ni Shiguan ń ṣe ní lórí ìkúnlẹ̀ nítòsí òun bí ẹni pé ó fẹ́ mú nǹkan nílẹ̀, sísìn dígbọ́n fojú ẹ̀gbẹ́ kan wo òun. Nígbà ó yá, Fu wọ inú ẹ̀rọ agbéniròkè, èyún elevator, tí ó lè gbà lọ sínú yàrá rẹ̀.
Xinguang náà wọlé tẹ̀lé. Lójú ẹsẹ̀ ní Fu yọ abẹ ṣékélé láti àpò ẹ̀yìn rẹ̀ pẹ̀lú èròǹgbà pé tí Xinguang bá gbé ọwọ́ kọ́wọ́, pípa ni òun ó pa á. Wong rí pé ewu wà nínú kí ó fi Xinguang àti Fu lẹ̀ sínú ẹ̀rọ agbéniròkè yìí. Kíá ni òun náà wọbẹ̀ láti pèsè ààbò fún Xinguang. Bí ẹ̀rọ náà ṣe ń ròkè, àwọn ògbóǹtagìrì méjèèjì yìí dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn bí ẹni wípé wọn ò tilẹ̀ rí ti ara wọn rò. Fu tọ́jú abẹ ṣékélé rẹ̀ padà sí. Bó tilẹ̀ jẹ́ pé ara ń fu, àmọ́ kò lè fìdí rẹ̀ múlẹ̀ pé Wong àti Xinguang ṣiṣẹ́ ìwádìí lórí òun ni. Kò sì sí àpẹẹrẹ tó fìdí múlẹ̀ pé ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ni àwọn èèyàn yìí, pàápàá jùlọ bí Wong pẹ̀lú Xinguang ṣe ń ṣe bí bàbá àti ọmọ. Torí náà, lẹ́yìn tí àwọn méjèèjì jáde kúrò nínú ẹ̀rọ agbéniròkè yìí, wọ́n sì wọ inú ilé mìíràn lọ. Fu rí wọn gẹ́gẹ́ bí alábàágbé lásán ni. Ẹ̀yìn èyí, Wong pẹ̀lú Fu tún pàdé lọ́jà. Báyìí ni wọ́n di ọ̀rẹ́ tí ń wára wọn wálé o. Fu gbìyànjú láti wá ìdí irú èèyàn tí wọ́n jẹ́ gan, àmọ́ ó nira fún un torí Wong pẹ̀lú Xinguang túbọ̀ ń ṣe bí bàbá àti ọmọ níwájú rẹ̀ ni. Lẹ́yìn tí wọ́n jẹun tán, Fu padà sínú yàrá rẹ̀, àmọ́ ohun burúkú kan ṣẹlẹ̀ o. Xinguang jáde nínú ilé náà, ń darí padà lọ sí ilé iṣẹ́ àwọn ẹ̀ṣọ́ agbófinró. Wong nìkan ni ó wà nínú ilé nígbà tí Simon, ọ̀kan lára àwọn ọmọ tí Fu gbà tọ́ láti kékeré, wọlé tọ̀ wá pẹ̀lú èròǹgbà láti pa Wong. Báyìí ni àwọn méjèèjì kò sí o. Gbogbo ìgbìyànjú rẹ̀ láti pa Wong pàbó ló já sí o. Ẹ̀yìn èyí ni ó sá lọ kí àwọn ẹ̀ṣọ́ agbófinró tó dé láti wá gba Wong kalẹ̀. Nítorí ìkọlù tí ó ṣẹlẹ̀ sí Wong yìí, ó gbà pé àṣírí òun àti ikọ̀ rẹ̀ ti tú. Fu ò wulẹ̀ mọ ohun tí ó ṣẹlẹ̀ o, àmọ́ òun ń bínú sí àwọn ọmọ rẹ̀ fún ìgbésẹ̀ tí wọ́n gbé láìpẹ́ lórí owó orí afẹ́fẹ́ tí wọ́n fẹ́ lọ jí ní ibòmíràn. Àgbà ọ̀jẹ̀ ní Fu, òun ò ní ìgbàgbọ́ pé owó kan wà tí ó ń jẹ́ owó orí afẹ́fẹ́, torí náà kì í fẹ́ kí àwọn ọmọ rẹ̀ fi ẹ̀mí ara wọn wéwu lórí nǹkan bẹ́ẹ̀. Ó ń bínú sí wọn gidi gan ni, torí wọ́n fẹ́ẹ́ kó o bá ní òde olè tí wọ́n lọ jà nítorí owó orí afẹ́fẹ́ yìí. Bí gbogbo èyí ṣe ń lọ, àwọn ọmọ Fu ti pè fún àwọn iṣẹ́ òkọ́kú kí wọ́n lọ́ọ́ kọlu ilé iṣẹ́ Wong níbi tí àwọn ẹ̀ṣọ́ agbófinró wà. Ìjà tí ó gbóná gangan ṣẹlẹ̀ níbẹ̀ torí àwọn ará bí yìí lọ pẹ̀lú àdó olóró ni. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn iṣẹ́ ìkọ́kù yìí ba ibẹ̀ jẹ́ gidi gan ni. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣọ́ agbófinró, àmọ́ àwọn náà ò fi ara rẹ̀ lọ o, torí àwọn ẹ̀ṣọ́ agbófinró náà pẹ̀lú àtìlẹ́yìn Wong náà kọlù wọ́n, wọ́n sì pa gbogbo wọn. Àwọn ọmọ Fu gbà pé owó tí àwọn yóò rí lẹ́yìn tí àwọn bá sọ owó orí afẹ́fẹ́ tí àwọn ti jí di owó gidi, ó ti tó àwọn ná fún gbogbo ayé wọn. Èyí ò yé Fu rárá. Torí èyí, àwọn ọmọ yìí gbìmọ̀ pọ̀ pé kí àwọn pa Fu kó má bàa dí àwọn lọ́wọ́ mọ́ láti jẹ ayé wọn. Wọ́n tàn Fu lọ sí ilé àwọn ọmọ aláìlóbìí kan láì mọ̀ pé wọ́n ti ṣètò ọ̀pọ̀lọpọ̀ agbanipa tí yóò pa Fu. Bí àwọn agbanipa yìí ṣe ń bá Fu jà, bẹ́ẹ̀ ni ó ń fi abẹ́ṣẹ́kẹ́lé ọwọ́ rẹ̀ ṣe wọ́n lọ́ṣẹ́. Láìpẹ́, ó pa gbogbo wọn ní ìfọ̀nàfọ̀nṣù, àmọ́ òun náà fara pa yánnayànna. Ẹ̀yìn èyí ni Simon yọ jáde sí Fu tó sì jẹ́ kí ó mọ̀ pé òun lòun wà nídìí ìkọlù yìí. Báyìí ni ó gúnlé ìyá àjà pẹ̀lú bàbá rẹ̀ pẹ̀lú èròǹgbà pé bó ti ṣe rẹ Fu tó, òun yóò pa á ní ìpayẹ̀yẹ ni. Padà Fu òun ṣẹran rírọ̀, gbogbo ara pẹ̀lú ọgbọ́n tí Simon dá láti gún un pa, pàbó ló ń já sí o. Láì fọ̀rọ̀gùn, lẹ́yìn ìjà tí àwọn méjèèjì jọ jà tó gbóná janjan, ipa Fu mú Simon o. Báyìí ni ó gún un pa níkùn. Èyí bà Meng, ẹ̀gbọ́n Simon, lọ́kàn jẹ́ gidi gan ni. Èyí mú yáná lu àdó olóró tó bú gbàámù, gbogbo inú ilé náà sì gbiná. Nígbà ó yá, àwọn ẹ̀ṣọ́ agbófinró yìí wọlé, wọ́n sì fi ọwọ́ ṣìkún òfin mú Fu. Àmọ́ nígbà tí wọ́n ń gbé e lọ, olórí ẹ̀ṣọ́ agbófinró gbà kí Fu bá ọmọ rẹ̀ Meng sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Lójijì, Fu tú ẹ̀rọ afẹ́fẹ́ gáàsì lára agbófinró tó jókòó tì lẹ́gbẹ̀ẹ́. Èyí fa rúkèrúdò lẹ́nu ọkọ̀ yìí sì fún Fu ní àǹfààní láti jára rẹ̀ gbà lákàtà àwọn agbófinró. Àwọn alábàáṣiṣẹ́ Fu náà ti dojú ìjà kọ àwọn ẹ̀ṣọ́ agbófinró ní agbègbè mìíràn, èyí tó mú Wong náà máa gbìyànjú láti dáàbò bò ní ibùdó ọkọ̀ ojú irin tó yára jùlọ. Ní Meng ń gbìyànjú àti sá lọ, àmọ́ ó kọ́kọ́ fẹ́ fi kóòdù ọwọ́ rẹ̀ ránṣẹ́ sí ilẹ̀ òkèèrè tí yóò jẹ́ kí ẹni tí ń ṣiṣẹ́ fún lọ́hùn bá a sọ owó orí afẹ́fẹ́ di owó gidi. Àwọn ẹ̀ṣọ́ agbófinró ń yọ́ tẹ̀lé lẹ́yìn. Fu súnmọ́ ẹ̀ṣọ́ agbófinró tó ń yọ́ tẹ̀lé Meng lẹ́yìn, ó gún ní abẹ́ṣẹ́kẹ́lé níbi tí ó ti lè yára pa. Lẹ́yìn náà ló súnmọ́ Meng. Meng wo ẹ̀yìn, báyìí ní Fu gún òun náà pa. Bí Meng ṣe ń kú lọ, ó dìrọ̀ mọ́ bàbá rẹ̀. Ó sọ gbogbo ọ̀rọ̀ àṣírí tí ó lè sọ owó inú afẹ́fẹ́ náà di owó gidi fún un, yàtọ̀ sí ẹyọ kan kó tó di pò ṣubú lulẹ̀ tí ó kú. Ẹ̀yìn èyí ni Fu sá lọ. Lẹ́yìn ọjọ́ díẹ̀, Win-young yọ́kẹ́lẹ́ tẹ̀lé Fu wọlé oúnjẹ. Fu kojú ọmọbìnrin náà, ó fún un lọ́rùn títí ó fi dákú. Ojú ẹsẹ̀ ní Wong náà dé sí ibẹ̀ tó sì dojú ìjà kọ Fu. Àwọn méjèèjì nara wọn bàjẹ́.
Àmọ́ ó kù díẹ̀ kí Fu pa Wong ní Shikwong náà jí tó sì gbèjà Wong. Fu tún sá kúrò níbẹ̀ bí ó ṣe ṣàkíyèsí pé ikọ̀ agbófinró ti fẹ́ súnmọ́ wọn. Wong sọ fún Shiguang pé kí ó tètè yára tẹ̀lé Fu tí ń sá lọ, torí àyíká ni yóò sì wà. Báyìí ni ó darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ẹ̀ṣọ́ agbófinró láti máa wà láyìíká náà. Lẹ́yìn ìgbà díẹ̀, wọ́n rí i ní gbàgede sì yípo ní agbègbè náà tó bẹ́ẹ̀ gẹ́ pé kò síbi tí ó lè sá gbà mọ́. Fu náà gbà pé ọwọ́ pálábá òun ti ségi. Arábìnrin yìí fẹ́ fọwọ́ ṣìkún òfin mú láì mọ̀ pé Shikwong náà lè jà fúnra rẹ̀. Ó gba ara rẹ̀ kalẹ̀, ó fi ọwọ́ ṣìkún òfin mú Fu. Èrò yìí mú ìdùnnú bá àwọn agbófinró yòókù ní iléeṣẹ́ wọn. Fíìmù yìí parí pẹ̀lú ìpele kúkúrú kan. A rí Fu nínú ọgbà ẹ̀wọ̀n rẹ̀ tí ń tún gbogbo ohun tí Meng kà lé lọ́wọ́ tí yóò jẹ́ kí wọ́n lè sọ owó orí afẹ́fẹ́ di owó gidi. Ọkàn rẹ̀ sì balẹ̀ pé òun sì nírètí pé òun ó jáde nínú àhámọ́ náà lọ́jọ́ kan. Èyí èyí la rí Wong tó padà sí iṣẹ́ àti máa mú àwọn ajá rẹ̀ rìn kiri. Àmọ́ fíìmù yìí parí sí ìlú àṣírí pé Simon pẹ̀lú Meng ní ẹnì kẹta o. Àṣé ìbẹ́ta ni àwọn ọmọ yìí. Ẹnì kẹta wọn yìí sì ni Meng ń gbìyànjú àti fi owó orí afẹ́fẹ́ yìí ránṣẹ́ sí kó lè sọ di owó gidi. Ẹ̀kẹta yìí ń bẹ nílẹ̀ òkèèrè, ó sì ń ronú bí òun yóò ṣe gbẹ̀san ikú àwọn méjì òun lọ́wọ́ ẹni tí ó pa wọ́n. Wo ọ̀rẹ́ mi, níwọ̀n ìgbà tí o ti farabalẹ̀ bá mi gbọ́ àlàyé fíìmù yìí, dákun bá mi tẹ like button. Sọ èròǹgbà rẹ nípa ohun tí o fẹ́ kí n tún ṣe láti mú ìtẹ̀síwájú bá àlàyé mi lórí àwọn fíìmù yìí. Subscribe sí ìkànnì yìí kí o sì bá mi lo agogo notification láti máa gbọ́ ní gbogbo ìgbà tí mo bá tún gbé àlàyé fíìmù míì wá sórí ìkànnì yìí. Ẹ ṣé púpọ̀ o.